Ẹ kú dédé àsìkò yìí. Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Nentawe ni ó ti sọ di mímọ̀ wípé rírìn ìrìn àjò Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ sí òkè òkun náà ni ó ti ń so èso rere. Aáwọ̀ eléyìí tó wà láàrin ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní olúùlú lẹwa Àbújá àti alákòóso fún olúùlú lẹwa Àbújá Nyesom Wike ti padà ní ìyanjú. Alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) ti fẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Ọba kan nílẹ̀ Yorùbá ni ó ti sín àwọn ọba ilẹ̀ Yorùbá nígbẹ́rẹ́ ìpàkọ́. Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Kánò ni wọ́n ti fọwọ́ òfin gbé ògbóǹtarìgì oníwà jàgídíjàgan nípìnlẹ̀ náà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Nentawe Yilwatda náà ni ó ti sọ di mímọ̀ pé rírìn ìrìn àjò Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ sí òkè òkun àti ṣíṣe ìpàdé pẹ̀lú àwọn adarí káàkiri àgbáyé náà ló ti mú kí ìbáṣepọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gbòòrò káàkiri àgbáyé. Yilwatda sọ eléyìí di mímọ̀ látẹnu olùdámọ̀ràn pàtàkì rẹ̀ lórí ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìlànà ìbáraẹnisọ̀rọ̀, ìyún Abímbọ́lá Tókì, lónìí ọjọ́ Ìṣẹ́gun ní olúùlú lẹwa Àbújá. Bákan náà ni ó ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ìbáṣepọ̀ rẹ̀ káàkiri àgbáyé, tó sì sọ di mímọ̀ pé nípasẹ̀ àwọn ìbáṣepọ̀ yìí, orílẹ̀-èdè Nàìjíríà ti ní àkọsílẹ̀ tó dúró ṣinṣin nípa ìṣèlú àti ètò ọrọ̀ ajé. Ó ní ìgbésẹ̀ ààrẹ yìí kì í ṣe fún afẹ́fẹ́ yẹ̀yẹ̀, ṣùgbọ́n ó jẹ́ ìgbésẹ̀ eléyìí tó ti mú ìtẹ̀síwájú dé bá orílẹ̀-èdè, tó sì ti fa àwọn olùdókòwò láti ilẹ̀ òkèèrè wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ṣàfikún, ó ní láti inú oṣù karùn-ún ọdún 2023 tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti gorí àlééfà náà ni ààrẹ ti ń gbé onírúurú àwọn ìgbésẹ̀ lọ sí ilẹ̀ òkèèrè bíi Africa, Europe, Middle East, Asia àti orílẹ̀-èdè Amẹ́ríkà. Ó ní Ààrẹ Tinubu ti ṣe ìpàdé pẹ̀lú àwọn adarí nínú àwọn olùdókòwò ní àwọn orílẹ̀-èdè bíi France, Germany, China, India àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lákòótán, ó ti fi ìfarajìn ẹgbẹ́ òṣèlú APC múlẹ̀ fún ìtẹ̀síwájú orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn òṣìṣẹ́ olúùlú lẹwa Àbújá àti alákòóso fún olúùlú lẹwa Àbújá Nyesom Wike ni wọ́n ti fẹnu kò léyìí tó sì ti yọrí sí ìpẹ̀tùsááwọ̀ àti láti mú kí àwọn òṣìṣẹ́ tó ní ìpalára padà sẹ́nu iṣẹ́ wọn. Ìgbésẹ̀ náà ló wáyé nípasẹ̀ ọ̀rọ̀ tó léde lọ́jọ́ Ìṣẹ́gun sí gbogbo àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn oníṣòwò ní olúùlú lẹwa Àbújá. Akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ àwọn oníṣòwò Nuhu Toro àti akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ Benson, àwọn náà ni wọ́n buwọ́ lu àtẹ̀jáde náà. Ní báyìí, wọ́n ní ìpàdé eléyìí tó wáyé láàrin alákòóso olúùlú lẹwa Àbújá àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní olúùlú lẹwa Àbújá náà ni ó ti ń so èso rere. Ẹgbẹ́ náà ti ṣàfikún pé alákòóso ti fi àwọn lọ́kàn balẹ̀ pé òun yóò bu ọlá fún wọn àti pé òun ti fira òun jìn sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ ní olúùlú lẹwa Àbújá. Àtẹ̀jáde náà tún fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ẹgbẹ́ méjèèjì yìí ni wọ́n ti fẹnu kò wípé kò sí èyíkéyìí òṣìṣẹ́ tí yóò máa kópa nínú ìyanṣẹ́lódì mọ́. Lákòótán, àwọn adarí òṣìṣẹ́ ti pè fún ìfetísí ìdarí náà kí àlàáfíà àti ìṣọ̀kan lè jọba. Alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) David Mark náà ló ti sọ di mímọ̀ pé ojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti rí màbo lábẹ́ ìṣàkóso ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ju tàtẹ̀yìnwá lọ. Mark sọ eléyìí di mímọ̀ lánàá òde yìí níbi ìpàdé ìgbìmọ̀ ẹgbẹ́ náà eléyìí tó wáyé nílùú Àbújá. Ó ní ipò àìsí eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà wà lónìí náà ló jẹ́ nípa àwọn ìlànà ìṣèjọba ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n wá oríṣiríṣi ọ̀nà, ìgbésẹ̀ àti ìlànà eléyìí tí yóò mú ìgbé ayé rọrùn fún wọn lónìí àti lọ́jọ́ iwájú. Ó tẹ̀síwájú, ó ní ìyà tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń jẹ lónìí náà ló ju tàtẹ̀yìnwá lọ nínú ìwé ìtàn wa ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní lóòótọ́.
Ìṣẹ́ àti òṣì náà ni ó ń bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fínra, tó sì jẹ́ wípé àjogúnbá ni. Ó ní ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀, eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lábẹ́ ìṣàkóso ẹgbẹ́ òṣèlú APC náà ni ó burú jùlọ. Ọba Olúfọ́n tìlú Ifọ̀n nípínlẹ̀ Ọ̀ṣun, Ọba Peter Ìpàdéọlá, ni ó ti sọ di mímọ̀ pé Ọọ̀ni tilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, ní bàbá ìsàlẹ̀ fún gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Ọba Ìpàdéọlá náà ni ó ti sọ di mímọ̀ pé kò sí èyíkéyìí ọba nílẹ̀ Yorùbá tí wọn kò lè tọ ipasẹ̀ rẹ̀ lọ sí Ilé Ifẹ̀, tó sì tún tẹnumọ́ pé Ilé Ifẹ̀ ní ìran Yorùbá ni ó ti ṣẹ̀ wá. Ọba náà sọ eléyìí di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday níbi ètò ayẹyẹ Oòduà tọdún 2026 eléyìí tó wáyé ní ààfin Ilé Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ó ní ìran Yorùbá, pàápàá jùlọ Ilé Ifẹ̀, ni yóò máa dúpẹ́ lọ́wọ́ Ọba Adésọjí Adérẹ̀mí láéláé, torí pé ó ti rí ọjọ́ ọ̀la ṣáájú. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, ó ní fún àwọn nǹkan kan ni ó ṣe ń ṣe kí ènìyàn kan ti yí ìtàn ilẹ̀ Yorùbá padà. Ó ní fún ìdí èyí, tí o bá jẹ́ ọba ilẹ̀ Yorùbá tí o kò sì lè tọpasẹ̀ orísun rẹ lọ sí Ilé Ifẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ àtọ̀húnrìnwá. Bákan náà ni ó ní kí ẹnikẹ́ni má ṣe rí Ọọ̀ni Ilé Ifẹ̀ fín, nítorí pé kì í ṣe ẹni àrífín. Ó ní òun tó sì wà ní ipò àwọn baba ńlá baba wa ní ilẹ̀ Yorùbá. Lákòótán, ọba náà ti pè fún ìṣọ̀kan ilẹ̀ Yorùbá. Ó ní àwọn ọba ilẹ̀ Yorùbá yóò fọwọ́sowọ́pọ̀ láti wà nínú ìṣọ̀kan. Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò ni wọ́n ti fọwọ́ òfin gbé oníwà jàgídíjàgan Auwalu Ali látàrí àwọn ìgbésẹ̀ àwọn òṣìṣẹ́ ọlọ́pàá lágbègbè Dorayi nípínlẹ̀ Kánò. Nínú àtẹ̀jáde eléyìí tí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá Abdullahi Haruna fi léde, ó ní ní ọjọ́ 31 oṣù kínní ọdún 2026 náà ni àwọn òṣìṣẹ́ ọlọ́pàá láti agbègbè Dorayi gbé àfúrásì náà lọ sí àkàtà wọn, tó sì ṣàpèjúwe Auwalu gẹ́gẹ́ bí ẹnìkan eléyìí tó ní ìtàn ṣíṣe ìdásílẹ̀ àwọn ẹgbẹ́ oníwà jàgídíjàgan láti ṣe ìkọlù sí àwọn ará ìlú. Bákan náà, ó ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ mìíràn eléyìí tó ṣẹlẹ̀ lágbègbè Sharada níbi tí wọ́n ti dú dùndúyà fún afurasí adigunjalè kan. Gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ọlọ́pàá náà ṣe sọ, ó ní ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lẹ́yìn tí wọ́n ṣe ìkọlù sí arábìnrin kan tí ó sì farapa látàrí ìkọlù náà, kó tó di pé wọ́n súré gbé lọ sí ilé ìwòsàn Murtala Muhammed nípínlẹ̀ Kánò, níbi tí òṣìṣẹ́ ọlọ́pàá kan tó ti finúfíndọ̀ fi ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ láti dóòlà ẹ̀mí arábìnrin náà. Lákòótán, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá náà nípínlẹ̀ Kánò, ìyún Ibrahim Bakori náà ni ó ti gbóríyìn fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá náà fún iṣẹ́ takuntakun wọn. Bákan náà ni ó ti rọ àwọn ará ìlú láti túbọ̀ jẹ́ ojú lalákàn fi ń ṣọ́rí. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Nentawe ti ní rírìn ìrìn àjò eléyìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rìn lọ sí òkè òkun náà ni ó ti ń so èso rere. Aáwọ̀ eléyìí tó wà láàrin ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílùú Àbújá àti alákòóso Nyesom Wike náà ni ó ti padà níyanjú. Alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) ti fẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Ọba kan nílẹ̀ Yorùbá ni ó ti sín àwọn ọba ilẹ̀ Yorùbá yòókù nígbẹ́rẹ́ ìpàkọ́. Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò ti fọwọ́ òfin gbé ògbóǹtarìgì oníwà jàgídíjàgan ní ìpínlẹ̀ náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.